Tẹ́ ẹ bá dẹ̀ rí àwọn gómìnà tó ti ṣe gómìnà lánàá, àìmọye gómìnà tí bàbá wa Lámídì tí wọ́n gbé mì tán tán jẹ lójú wọn. Ẹ ẹ̀gbẹ́ wa ní lépò olórí kẹ́ má gba ọ̀dọ̀ àwọn kábíyèsí wa kọjá. Èmi ò wá mọ the reason why tó fi jẹ́ pé àwọn ẹ wá useless àwọn ọba wa débi wípé ẹ̀yin lẹ ń yọ wọ́n, ẹ̀yin lẹ ń fi wọ́n síbẹ̀ nílẹ̀ Yorùbá. This thing is so shame, ó wà shame, ó wà shame gan fún Yorùbá láti kí nǹkan tí ò yẹ kó darí wa máa darí wa. Negative thing wá bọ́ sí positive mọ́ wa lọ́wọ́, positive thing wá bọ́ sí negative mọ́ wa lọ́wọ́. Báwo ló ṣe rí bẹ́ẹ̀? Kí ni nǹkan tó fà á?
Please don't forget to subscribe, comment, share with your friends to have access to this kind of content that you have here. Don't forget to subscribe. I love and respect you. I'll be right back.
Kí ló ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá? Kí ló ń ṣẹlẹ̀ ní ìlú Ọ̀yọ́? Kí ló ń ṣẹlẹ̀ káàkiri? Kí ló ń ṣẹlẹ̀ gangan sí àwa ọmọ Yorùbá? Ẹ̀yin èèyàn, mo fẹ́ ká jọ gbé ọ̀rọ̀ kékeré yẹ̀wò lórí ọ̀rọ̀ ìlú Ọ̀yọ́. Kí Ọlọ́run bá wa fi ọ̀run kẹ́ ọmọ bàbá wa Lámídì. Lóòótọ́ mi ti gbọ́ perfect information lórí ọmọkùnrin tó sọ pé ó kú yẹn, ọmọ bàbá Lámídì tó ń ṣe ṣaláìsí yẹn. Picture ni mo ní lórí social media, àmọ́ ó yẹ kí àwọn èèyàn jàǹkànjàǹkàn ìlú, àwọn tó wà important nílùú, àtàwọn tó wà àwọn tàwọn media tó wà important, ó yẹ kán ti gbé ọ̀rọ̀ yìí, ó yẹ kán ti gbé. Ó lè yẹ kí wọ́n fi ọwọ́ tó ṣe kókó díẹ̀ mú ọ̀rọ̀ brother tó jáde láyé yẹn gẹ́gẹ́ bí prince tí wọ́n jẹ́, torí pé nílẹ̀ Yorùbá, tá a bá ní ká fojú ṣùnùkùn wò, irú àwọn tó yẹ kó jẹ́ adelé tàbí tó yẹ kó jẹ́ afẹ̀yìntì fún bàbá Aláàfin Ọ̀yọ́ nínú ààfin nìyẹn. Kí ló wá ń ṣẹlẹ̀ sí ààfin? Kí ló ṣẹlẹ̀ sí wa nílẹ̀ Yorùbá tó fi di pé some of our palace ó empty, kò sọ́ba ń bẹ̀? Mo dẹ̀ fẹ́ kí gbogbo àwa ọmọ Yorùbá ká lọ notice kíní yìí o. Ṣe rí àwọn tó jẹ́ elédè àjèjì tó wá filẹ̀ Yorùbá ṣe ibùgbé, gbogbo ọ̀nà ni wọ́n wá láti silence Yorùbá down. Mo dẹ̀ wá gbọ́ rumour kan, àmọ́ mo mọ̀ pé kò jẹ́ jẹ́ bẹ́ẹ̀. Bàbá wa Ṣèyí Mákindé, torí rumour tí n bá ti rí ọ̀rọ̀ tó fi ẹsẹ̀ múlẹ̀, rumour lèmi máa pè é, wípé wọ́n try láti train Fúlàní láti fi jẹ ọba ìlú Ọ̀yọ́. Mo mọ̀ pé kò jẹ́ jẹ́ bẹ́ẹ̀. Àwa ọmọ Yorùbá àrìn dìde bẹ́ẹ̀. Èèyàn kan ò ní jọba ká má mọ àtọ̀nà lé bàbá ńlá bàbá ẹ̀, ká má mọ ìran tó ti ṣẹ̀ wá. Kò jẹ́ jẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run Yorùbá ò wá ní jẹ̀kú títí kó wá dèwọ̀ mẹ́kuru èèwọ̀. Bàbá Ṣèyí Mákindé, ẹ̀ ní dọ́rú ẹ̀ wò, torí lákọ̀ọ́kọ́ náà, èmi ò mọ̀gbà tí ó wá fi di pé kí gómìnà máa fi ọba jẹ, kí gómìnà máa pàṣẹ kan jẹ ọba. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ̀yin gómìnà wa, ẹ láyè tiyín, ẹ bá wa fi àwọn afọbajẹ sílẹ̀, ẹ jẹ́ kí wọ́n ṣiṣẹ́ tiwọn. You that you call yourself governor, don't forget you have a 4 years to use or highest 8 years tó máa fi lọ. Tẹ́ ẹ bá dẹ̀ rí àwọn gómìnà tó ti ṣe gómìnà lánàá, àìmọye gómìnà tí bàbá wa Lámídì tí wọ́n gbé mì tán tán jẹ lójú wọn. Ẹ ẹ̀dẹ̀ wá ní lépò olórí kẹ́ má gba ọ̀dọ̀ àwọn kábíyèsí wa kọjá. Èmi ò wá mọ the reason why tó fi jẹ́ pé àwọn ẹ wá useless àwọn ọba wa débi wípé ẹ̀yin lẹ ń yọ wọ́n, ẹ̀yin lẹ ń fi wọ́n síbẹ̀ nílẹ̀ Yorùbá. This thing is so shame, ó wà shame, ó wà shame gan fún Yorùbá láti kí nǹkan tí ò yẹ kó darí wa máa darí wa. Negative thing wá bọ́ sí positive mọ́ wa lọ́wọ́, positive thing wá bọ́ sí negative mọ́ wa lọ́wọ́. Báwo ló ṣe rí bẹ́ẹ̀? Kí ni nǹkan tó fà á? Máa dẹ̀ rọ gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ bá wa fojú kalẹ̀ dáadáa lẹ́yìn tẹ́ ẹ̀ bá tí ìjẹjẹkújẹ. Ẹ bá wa fi ojú kalẹ̀ dáadáa lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, lórí ọ̀rọ̀ mímáa jẹ ọba, lórí ọ̀rọ̀ ètò ìlú. Ó ti dàrú gan. Ṣé ìjẹkújẹ náà ni ò jẹ́ kí ẹnu tó ọ̀rọ̀ láti sọ ni, tàbí ẹ̀kọ́ dífá máa wò wọ́n níran? Ifá máa wò wọ́n níran gbé wá nílẹ̀ Yorùbá o. Ifá máa wò wọ́n níran kò gbé wá ní ilẹ̀ Yorùbá. Kí la fẹ́ ṣe sí ọ̀rọ̀ wa? Ẹ̀yin àgbààgbà tẹ́ ẹ bá mọ̀ pé ẹ sì kù nílẹ̀ Yorùbá, tó dágbà mí wà láyé, àwọn wọn ti tán látara ìwà tí ayé ti mọ̀ mọ́ wọn, bí ìwà ọ̀dàlẹ̀, ìwà ìjẹkújẹ, ìwà òṣì tí ò yẹ kí wọ́n bá ọmọlúàbí ń bẹ̀. Wọ́n ṣe ní kékeré, wọ́n tún dàgbà yàn láàyò. Ọlọ́run má jà yan orí burúkú níṣẹ́, Ọlọ́run má yẹ ká yan òṣì níwà bọ̀. Ó ti yé gbogbo ẹ̀yin ọmọ adarí oorun nínú nǹkan tí mo sọ yìí. Ẹ̀yin ọmọ Yorùbá, kí ló ń ṣẹlẹ̀ gan? Kí ló dé tí ààfin ìlú Ọ̀yọ́ tí ò ti yan ọba lásìkò tí bàbá wa Lámídì ti wàjà? Bàbá wa Lámídì ní àwọn ọ̀rọ̀ kan sínú tí wọ́n gbé lọ́rùn tí wọ́n sọ dì ní lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Báwo ló ṣe yẹ kó rí bẹ́ẹ̀? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣó yẹ kí ó rí bẹ́ẹ̀? Ààfin ìlú Ọ̀yọ́ wá wà empty láti ọjọ́ yìí. Ṣé adelé ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Ṣé ọba ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Kí ló dé tí ò fi rí bẹ́ẹ̀? Kí ló ń dá dúró? Ṣé kìí ṣe wípé a ti ń fi àwọn ọmọ àlè ìlú, ṣé kìí ṣe pé a ti ń fi wọ́n ṣe, a ti ń fi wọ́n sípò débi pé tẹ́lifísì bá ti ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, à ní gbọ́ pẹ́ lẹ́nu ẹnì kankan, oníkálukú kọ̀ máa dákẹ́ ni. Tẹ́ ẹ bá sọ pé ẹ̀ ń ṣe nǹkan lábẹ́lẹ̀ underground, àti ìrí ètò yín tẹ́ ń ṣe ní underground, nítorí pé ojoojúmọ́ ní ilẹ̀ Yorùbá tó ń ṣe bákan sí, kò ní dàrú mọ́ wa lórí o. Ẹ̀yin ọba tẹ́ wà lórí ìtẹ́, Ọlọ́run á bá jẹ́ kẹ́ pẹ́ láyé o. Àmọ́ ẹ̀yin tí àwọn tó ti lọ náà, ẹ bá fi ẹni tó tọ́ àti ẹni tó yẹ sí ipò tó wà important nílẹ̀ Yorùbá. Ẹ bá wa fi àwọn tó tọ́ àti àwọn tó yẹ síbẹ̀ kí ìlú lè tùbà, kó lè túṣẹ́ ni. Òun ẹ ń fi politics ìjọba ló mú Tẹ́lú dórí ipò. Tí kì bá ṣe bẹ́ẹ̀ ni, Tẹ́lú ò ní dórí ipò tó kó wá máa jàjà ẹ̀sìn.
Ibo la ti ń gbọ́ pé ọba Yorùbá mọ́ tako ìran ẹ̀? Ibo la ti ń gbọ́ pé ọba Yorùbá a mọ́ gbé àjòjì wá gẹ́gẹ́ bí aya? Ẹ mọ̀ pé mímá gbé àjòjì, ẹ mọ̀ túmọ̀ ẹ nílẹ̀ Yorùbá ni mímá gbé àjòjì wá gẹ́gẹ́ bí aya nílùú. Ẹ mọ̀ túmọ̀ ẹ ní. Ọmọdé balẹ̀ jẹ́, ó bọ̀nà jẹ́, ó wá fẹ́ dàsìkò àti sinmi, wá lóhùn rí ibi dé sí bó wẹ̀yìn wò, ó ti balẹ̀ jẹ́ nì. Now, nǹkan tó dẹ̀ tí mo dẹ̀ rí pé ó fà á ni pé gbogbo ẹ̀yin akíkanjú nílẹ̀ Yorùbá, Ifá tí wọn bá ti fẹ́ jẹ́ kí ọmọdé mọ̀ díẹ̀, Ifá náà padà máa ń parun ni. Máa rọ gbogbo ẹ̀yin alágbára, gbogbo ẹ̀yin akíkanjú tẹ́ ẹ sì ní nǹkan gidi lọ́wọ́, ẹ máa fojú ẹ̀ mọ àwọn ọmọ yín, ẹ fojú ẹ̀ mọ gbogbo àwọn nǹkan tẹ́ ẹ ní, kí nǹkan náà má bàa parun, kí àjèjì má bàa wá padà wá tẹ̀ wá ní ojú bàṣùbàṣù mọ́lẹ̀, torí pé ọ̀pọ̀lọpọ̀ lé ní òmò nǹkan táwọn bàbá ńlá bàbá wa fi ṣe ayé nígbà náà, wọn mọ̀ mọ̀. Ẹ wá ba Yorùbá jẹ́ títí tẹ́ ẹ wá sọ, ẹ wá gbóyìnbó lé wa lọ́wọ́ pé ká máa sọ òyìnbó. Tó o bá ti gbọ́ English báyìí, wàá ti rábẹ́ comment wà á, kò gbọ́ English ni, illiterate ni. Ọ̀nà wo ni mo gbàjọ́ ọmọ English báyìí? Wọ́n bí mi sí ilẹ̀ Yorùbá, mo jẹ́ ọmọ bíbí ilẹ̀ Yorùbá. We have our own culture, we have our own language. Ẹ lè wá ba gbogbo ẹ̀jẹ̀ ẹ̀yin kábíyèsí wa nílẹ̀ Yorùbá, ẹ lè cooperate pẹ̀lú stupidity yẹn náà. A lot of school, wọ́n ti cancel Yorùbá. Mo fẹ́ mọ́mọ́ mi lọ school, wọ́n sọ pé wọ́n kì í sọ Yorùbá, pé a máa kọ́ ní Yorùbá ńlé ni. Mo ní láti remove ẹ̀ láti pé irọ́ mi ní àní lọ school yìí. Báwo lẹ ṣe máa cancel Yorùbá ní school? Ẹ̀rẹ́ ń bẹ nílẹ̀ Yorùbá. Definitely, ẹ ti pa Yorùbá run silently. Ó ti wá fẹ́ jẹ́ pé ìgbà tó sọ̀rọ̀ ẹ̀sìn, tó sọ̀rọ̀ religion, kò síbi tí èmi gbà tán mọ́ Kristi Jésù bẹ́ẹ̀ ṣe ń pè. Kò síbi tí mo gbà tán mọ́. Mi kì í ṣe ọmọ Israel, kì í ṣe, kò sọ́nà tí mo gbà tán mọ́ Muhammadu. Mi kì í ṣe ọmọ Saudi Arabia. Ó wá visit wa ń bí ní adẹ̀wẹ́pọ̀ ọmọ ẹ̀. Òun ló yẹ kó sọ ní Adéwálé. Ó wá visit wa, is just a visitor in Yorùbá land. Kò ń ṣe pé bóyá ó mú ẹ̀sìn wá fún wa. Èdè tiẹ̀ ní nǹkan tó sọ ń bí tá a gbà sí wàhálà, tá a gbà síjà. Àmì Yorùbá, I came from Ọ̀rúnmìlà. We have our own history. A dẹ̀ ní nǹkan tó ṣe ẹ̀dá ìṣẹ̀dá fún baba, fún ìrandíran wa látòkè wa. So why we are dragging what is not? Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá? Ṣé kí ni ẹjọ́ ẹ torí ti Ọlọ́run, ẹni tó bá mọ information nǹkan tó pa ẹ ọmọ bàbá wa Lámídì yẹn, ẹjọ́ ṣẹ́ẹ̀rì fún mi ní information yẹn. Ẹkẹ́ nìkan kan máa gbérú mọ̀ wá bá mi o. Ẹ sọ the fact ẹ bá mọ̀ pa ẹ̀ ní, because èèyàn dédé kú lójijì. Ah, àwa dífá fún gbogbo ẹ̀yin aláàfin, lọ́balọ́ba nílẹ̀ Yorùbá. Ẹ̀kọ́ lélẹ̀ fún yín pé ẹ má jẹ́ ká máa jayé tán mọ́ o. Tẹ́ ẹ bá jayé tán mọ́, tẹ́ ẹ̀rù tọmọ mọ́, ayé tẹ́ ń jẹ ewu ni o, torí pé màkànmàkàn lóye ń kàn. Tára àlù bá pariwo "Ẹgbàmí, ẹgbàmí", tẹ́ ẹ bá ń kọrin "Kò sílé tó kàn yín, kò sílé tó kàn yín", ẹ má gbàgbé pé ẹ̀yin náà ní èso sílẹ̀. Ohun tẹ́ ẹ bá gbìn náà lẹ máa ká. Ìtumọ̀ ẹ̀ ni pé wọ́n ti ń sọ fún wa báyẹn sí pé bàbá Aláàfin Ọ̀yọ́ ti lọ nìyẹn, history wọ́n ti lọ nìyẹn. Ẹni tó bá ti ṣẹlẹ̀ nídìílé wọn yẹn ti lọ nìyẹn, nítorí pé àsìkò tí àwa ń pariwo "Ẹgbàmí, ẹgbàmí", bàbá Aláàfin Ọ̀yọ́ fi wá jó ni, wọ́n fi wá yọ̀ ni. Bọ́n ọ̀rọ̀ kan tuntun lénìí mí nígbàgbé o, torí pé ìtàn bẹ, ìtàn máa dúró de gbogbo ẹ̀yin tẹ́ bá ń ṣe ayé. Bí bàbá wa fi wá jó lénìí, kán ra mọ́tò tuntun, kán jó, kán náwó sórí obìnrin ìdí. Bàbá ò fẹ́ ọmọ kékeré, bàbá ò fẹ́ ọba ń fi ń ṣayọ̀yọ̀ ní, ó dáa bẹ́ẹ̀ àkọ́. Àmọ́ ó yẹ kí ẹ̀yin kábíyèsí náà tẹ́ ẹ bá wa pariwo pé àá áwù á sì mọ rí bẹ́ẹ̀ nílùú tó ní ọba tó ní ìjòyè. Ohun tó bá wá kára lé, ó ń bọ̀ wá kára oko. Òun ló ti ń ṣẹlẹ̀ ní palace Aláàfin àná, torí mo rí nígbà kan táwọn ìyàwó wọn pariwo jáde pé kọ́ gbà wọn ebi kìíní kan ṣe àwọn, bí ebi pa àwọn àbí kìíní kan, èèyàn kankan yà sí wọn mọ́, torí pé àsìkò tó yẹ ká jọ gbé gbé gbé, ẹ̀yin gbádùn gbà yẹn. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Màá mo wá fẹ́ pe gbogbo ẹ̀yin akíkanjú ilẹ̀ Yorùbá sí attention lórí ọ̀rọ̀ Aláàfin Ọ̀yọ́. Ẹ má jẹ́ kí wọ́n fi àjèjì jọba ìlú Ọ̀yọ́ o, torí wípé kò tí ì dàrú sí, ó sì ṣe túnṣe o. Tí wọ́n bá lo àjèjì pẹ́rẹ́ láti jẹ ọba ìlú Ọ̀yọ́, ó ti tán, torí pé ẹ ti ṣe mistake ti wo mistake ni gbà pé èmi Saheed Ire sọ 100% pé fífi Tẹ́lú jọba ìlú Ìwó, bàbá ńlá big mistake ni. But ẹ̀yin ará Ìwó lẹ gbà bẹ́ẹ̀, ó dẹ̀ tẹ́ yín lọ́rùn nítorí pé ẹ sọ̀rọ̀ síta. Bọ̀ nílẹ̀ Yorùbá general, tá a bá ní ká fojú wo, ó wrong. Ẹni tí ò mọ̀ tán lẹ Ìwó fún ara ẹ̀, tí òun ló fẹ́ mọ ìrìn àjò àti láṣeyọrí gbogbo ilẹ̀ Yorùbá papọ̀, tó fi di pé kọ́ máa béèrè nípa ìlú Ìwó lọ́wọ́ ọba tọ́ba ò rí nǹkan sọ? Abẹ́ ti gbàgbé ni. Bọ̀ tí ó bá jáde, yóò sọ̀tàn pé Ọ̀rúnmìlà kìíní kan, wọ́n sin lọ́hùn ni, wọ́n ṣe kìíní kan ni, kìíní kan ni. Ọlọ́run lọ́ba, a sì ń pe ẹ̀yin kábíyèsí wa náà ní ọba. Àmọ́ ọba yàtọ̀ sí ọba, nítorí pé ipò tí oníkálukú wà, a mọ̀ fúnra wa kó yàtọ̀. Gbogbo àwọn màláìkà, prophet Ọlọ́run ọba tó rán wá sílé ayé, no argument, wọ́n wá rìnrìn àjò tiwọn láti sọ fún wa bí Ọlọ́run ọba ṣe jẹ́ ni. A dẹ̀ wá ń fi ọ̀wọ̀ ọwọ́ wọn wọ̀, bí a ṣe fi ọ̀wọ̀ Jésù Kristi wọ̀, bá a ṣe fi ọ̀wọ̀ Muhammadu wọ̀, bá a ṣe fi ọ̀rọ̀ àwọn Ọ̀rúnmìlà wọ̀ wọ́n. So kẹ́ni kankan má wà máa dá ìjà ìsìn sílẹ̀ pé kíní kan ju kíní kan lọ. Arabu ni Muhammadu ti wá. Ọ̀rúnmìlà bàbá gbogbo ayé ni. Bí èṣù ọ̀dàrà, kábíyèsí má ṣe ní ìbà, bí èṣù ọ̀dàrà ṣe jẹ́ bàbá fún gbogbo ayé, torí pé Ọlọ́run bá gbélé lọ. Òun náà ṣe máa ń pe èṣù ní èṣù ọlá ìlú, gbogbo ọlọ́lá ayé, gbogbo olówó ayé. Ẹ̀yin gan mọ̀ pé èṣù ni bàbá jẹ́ fún wa, nítorí pé ọ̀dọ̀ èṣù lórí tiwa lówó ti ń wá, àtọ̀là àtọ̀rọ̀. Ọlọ́run ọba, òun lọ́lọ́run ọba fi wá sọ pé gbogbo nǹkan tá bá wù ká jẹ́ láyé, asán láyé o. Bẹ́ẹ̀, nítorí pé òun ló ní ìkápá ayé àtọ̀run. Àmọ́ òun gbé ayé léṣù lọ́wọ́. Ọ̀dàrà, ọ̀dàrà, dákun fi mí dára rí, má fi mí dára ìbàjẹ́ láyé. Èṣù ọ̀dàrà, jẹ́ kí n láṣeyọrí, jẹ́ n tẹ́gbẹ́, má jẹ́ dé òdì mi, má jẹ́ n ṣìṣe nílé ayé. Èṣù ọ̀dàrà, ibà. Gbogbo wùwàwùwà, ẹ jẹ́ ká máa rántí o, ọjọ́ alẹ́ ń bọ̀. Ó ti ń kọ́ àwọn kan báyìí sí tán ti ń dẹni àná tí ò tí ì pọ̀dún 2, ọdún 3 o.
Wọ́n ti ń dẹni ànábọ̀ díẹ̀díẹ̀. Ẹ̀ ìwọ náà tó ń bẹ láyé, lọ́ra aṣọ́lé ayé gbé, káyé má bàa yọ̀wọ́ náà ṣubú. Kò jù bẹ́ẹ̀ lọ. Ire o.
This is Odua TV Watch. Don't forget to subscribe, comment your opinion, like, comment, and share so that other people can get access to what you enjoy on our channel. Thank you. We love you.